Nítorí bí mo jẹ́ number two nínú ẹgbẹ́ wa, èmi kọ́ ni máa tọ́jú àwọn nǹkan tó ń jẹ́ bí ohun olóró ta lè tó bá di wàhálà. Ẹgbẹ́ náà ló máa ń ra àwọn ìbọn yẹn fún. Tó bá ní pesh wípé ibi tí gbogbo yín ti ń ṣe meeting, ẹgbẹ́ náà ló máa dáwó ra àwọn nǹkan yẹn. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ pé ìgbà tí mo déwájú ọmọ yẹn tó blow banger, another banger.
Tó tún yin banger ẹ̀mí.
Èmi bí mo ṣe wá dìde tọ́mọ yẹn yin another banger sí ibi tí a wà yẹn, ọmọ tí ó gbé ìbọn dání ní àárín wa yẹn, wọ́n á náwó sí lọ́kàn pa wọ́n á bí ìjáyà lórí ilẹ̀ àtọlọ́run àti ìbẹ̀rù lèmi ní pé kí n fi yin kíní yẹn, ìbọn yẹn sókè níwájú ẹ̀ pé à sórí ẹ̀ dàrú, ṣé o mọ ẹni tó wà ní iwájú ẹ̀ ni? Àwọn tó wá ń yin banger tí mò ń bá wí gan kọ́kọ́ ni ìbọn wá lọ bà. Ó wá tó bí èèyàn tó wà níbi kẹfà àbí keje tí ọwọ́ ìbọn yẹn lọ mú, ó jẹ́ ọmọ kékeré.
Ṣé ẹ̀fún ni ká pe eléyìí àbí èdì àbí ayọ̀káyọ̀ pé nítorí pé a yin báńgá a yin báńgá, Mutiu Abdulazeez ki ìbọn mọ́lẹ̀, ó pa Sunday Olóyédè. Mutiu tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Blood Tonic, táwọn kan tún máa ń pè ní Ẹ̀jẹ̀, lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ti tẹ̀. Ẹni ọdún 39 òun ni Mutiu. Bákan náà, òun tún ní igbákejì olórí pátá fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye. Ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ló wáyé níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ kanifa kan ní agbègbè Àgbàdo ní ìpínlẹ̀ Ogun. Àwọn ọ̀dọ́ ni wọ́n kóra wọn jọ pọ̀ gẹ́gẹ́ bí ayẹyẹ òpin ọdún láti fi sàmì sí ayẹyẹ òpin ọdún níbi tí wọ́n ti ń ṣe eré ìdárayá àti àwọn eré ìgbafẹ́ lóríṣìíríṣìí. Kò síbi tọ́dọ̀ọ́ máa wà tí oríṣiríṣiì ìwà míì ò ní í ṣẹlẹ̀, ṣùgbọ́n ṣá eléyìí tó wáyé yìí ó gọtiọ. Mutiu tó tún jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye ni ó ṣekú pa Sunday Olóyédè nítorí wípé ó yin báńgá. Àfúrásì ọ̀daràn tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ wà lára àwọn afurasí ọ̀daràn tí wọ́n fojú wọn hàn dé lọ́jọ́ Ajé, ọjọ́ kẹfà oṣù kínní ọdún yìí lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun. Ṣé ká sọ wípé ìbínú tí ó mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ àbí ọba agbára ń gùn mí ni Mutiu fọ̀rọ̀ náà ṣe? Mutiu Ọ̀dájú sọ fún oníròyìn pé ìdí tí òun ṣe yìnbọn pa Sunday Olóyédè ni wípé ó yin báńgá níbi kanifa. Ṣùgbọ́n ṣá o, ó sọ ọ́ di mímọ̀ pé báńgá ọ̀hún tó yìn kò ṣe ìpalára fún ẹnikẹ́ni. Kí ló wáá dé tó fi fàbọn yọ tó fi yìnbọn pa ọmọ ọlọ́mọ? Sunday Olóyédè, ẹni ọdún 23, wà lára àwọn ọ̀dọ́ tí wọ́n jọ sowọ́pọ̀ ṣe àgbékalẹ̀ kanifa ọ̀hún ní agbègbè kan tí wọ́n ń pè ní Òkè Àró Community. Ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2024 ní ètò kanifa ọ̀hún wáyé ní agbègbè léyìí tó jẹ́ pé àwọn ọ̀dọ́ Òkè Àró lápapọ̀ ni wọ́n pawọ́pọ̀ jọ gbé ètò náà kalẹ̀. Lára àwọn tó wà níbi ètò náà ni Mutiu tí gbogbo èèyàn máa ń pè ní Blood Tonic. Kódà nígbà tó wà lákọlò iléeṣẹ́ ọlọ́pàá, aṣọ tó wọ̀ sọ́rùn lẹ́yìn aṣọ ọ̀hún wọn kọ ìnagijẹ rẹ̀ Blood Tonic gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè é. Nígbà tí Mutiu tó ń ṣàlàyé ọ̀rọ̀ fóníròyìn jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí olóògbé náà yin báńgá tán ni òun fa ìbọn yọ tó jẹ́ ìbọn ìbílẹ̀ kan tó jẹ́ pistol tóun sì yìn ín fún un. Ẹsẹ̀kẹsẹ̀ ní Sunday ṣubú lulẹ̀ tó sì gbẹ́mìí mì lójú ẹsẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Àmọ́ láti lè fàgbà han olóògbé náà wípé òun lágbára, òun jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló mú òun tóun fi yìnbọn pa á. Ẹsẹ̀kẹsẹ̀ ní Sunday ṣubú lulẹ̀, kódà kò láǹfààní láti dé ilé ìwòsàn. Ẹ̀gbọ́n olóògbé náà, Ṣèyí Olóyédè, tóun ń gbé ní ojúlé kẹrin òpópónà Abẹ́òbí Guwahati, Òkè Àró Àgbàdo nípìnlẹ̀ Ogun ló gba iléeṣẹ́ ọlọ́pàá lọ láti lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí pé Mutiu tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀jẹ̀ ti ṣekú pa àbúrò òun o níbi ayẹyẹ kanifa kan tó wáyé ní agbègbè Òkè Àró ní Àgbàdo. Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá máa fi dé ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, Mutiu mà ti júbà ehoro, ó ti fẹsẹ̀ fẹ́ ẹ, ó ti fẹ̀yìn rìn wọ̀gbẹ́. Ṣùgbọ́n ṣá, ó gbàgbé wípé ẹni tó ṣe ìbàjẹ́ tán tó tẹsẹ̀ mọ́rìn, Bọ́ba yìí ò bá rí tọ̀hún worú ẹni bẹ́ẹ̀, ó gbàgbé pé ẹni tó mọ nǹkan fi pamọ́ kó rántí ẹni tó mọ̀ ọ́ wá ló dífá fún bọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ṣe tẹ àfúrásì náà. Àgbègbè Ìkòròdú ní ọ̀daràn náà sá lọ kó tóó di pé ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́. Nígbà tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́ ni wọ́n mú un wá sí gbangba òfin. Ó jẹ́wọ́ pé eléyìí kì í ṣe ìgbà àkọ́kọ́ tóun máa ti láǹfààní láti pààyàn gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n olóògbé náà ṣe sọ, àwọn ọ̀dọ́ àgbègbè náà ló ṣàgbékalẹ̀ ètò yìí. Eléyìí kì í sì ṣe ìgbà àkọ́kọ́ tírú ètò bẹ́ẹ̀ máa wáyé, ṣùgbọ́n eléyìí tó wáyé tó fa jọ̀gọ̀dì yìí, òun náà ló ṣekú pa àbúrò òun. Ikọ̀ oníròyìn Yorùbá Gidi wà níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn níbi tí a ti lọ́ọ́ fọ̀rọ̀ wá Mutiu àṣekúpani ọ̀hún lẹ́nu wò. Ó bá oníròyìn sọ̀rọ̀, ẹ máa bá wa ká lọ.
Mutiu lórúkọ mi.
Mutiu Azeez.
Bẹ́ẹ̀.
Tí gbogbo èèyàn mọ̀ sí
Blood Tonic.
Blood Tonic. Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Òṣogbo.
Apá abo lÓṣogbo?
Ìsàlẹ̀ Àfà.
Ìsàlẹ̀ Àfà ní Òṣogbo.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ wo ló ń ṣe?
Bricklayer ni mo kọ́, but National Union mo fi ń jẹun sí.
Bricklayer ló kọ́?
Bẹ́ẹ̀.
Tó wá bọ́ sí iṣẹ́ mọ́tò.
Márúwá, márúwá.
Márúwá.
Olórí àwọn tó ń já ticket fún àwọn márúwá.
Ok. Ah, ìwọ tó ọmọ ọdún mélòó báyìí?
39 years old.
39 years.
Bẹ́ẹ̀.
Apá abo ni ò ń gbé ní ìpínlẹ̀ Ògùn?
Nínú Àgbàdo Gíwá Òkè Àrò.
Àgbàdo Gíwá Òkè Àró.
Bẹ́ẹ̀.
Tọ́, ẹgbẹ́ òkùnkùn wo ni ìwọ ń ṣe?
Ẹyẹ ni mo ṣe.
Ẹyẹ.
Bẹ́ẹ̀.
Ṣé bàbá àti màmá ẹ ní Ìsàlẹ̀ Àfà ní Ọ̀ṣun State lÓṣogbo?
Bàbá mi nìkan ni.
Mummy ẹ̀ ńkọ́?
Side kíní local government náà kan náà ló pa wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú ibi lọ bí èmi sí èmi.
Ok, Gíwá Òkè Àró ni wọ́n bí ẹ sí.
Bẹ́ẹ̀.
Ok, apá abo ló ń gbé ní Gíwá Òkè Àró?
Màmá mi nílé sí Òkè Àrò, bàbá mi nílé sí Gíwá. Èmi náà rent ilé sí side houses ibẹ̀yẹn náà ṣáà ni èmi náà rent ilé sí.
Kí ló bí Blood Tonic?
Ìgbà tí mo ní accident.
Wọ́n fi ń pè ẹ́ ní Blood Tonic.
Báwo ló ṣe jẹ́? Ṣé ò ń béèrè tonic ni àbí báwo, àbí ẹ̀jẹ̀ pọ̀ bẹ́ẹ̀ lè ṣe wà láyé?
Ó dàbí
Kí ni ìtumọ̀?
Ó dàbí pé wọ́n ní mo dákú gbà yẹn.
Ok, ló wá fi ń lo Blood Tonic, àbí òun ló fi jí padà. Now, ení èjì ẹ̀wá kọ̀rọ̀ balẹ̀ yá, ó tó ìgbà wo ló ti ń ṣe ẹgbẹ́ òkùnkùn?
7 to 8 years ni mo ti ń ṣe ẹgbẹ́ òkùnkùn.
Ẹyẹ, àbí?
Bẹ́ẹ̀.
Now, ipò wo ló dì mú bẹ̀?
Nọ́mbà igbákejì ni mo dì mú bẹ́ẹ̀.
Igbákejì ní Gíwá Òkè Àró.
Bẹ́ẹ̀.
Ok, ká bá wò ní ení èjì ẹ̀ta, á tó àwọn mélòó tó ti pa báyìí?
Wọ́n lè mú ìròyìn lọ sí inú Gíwá Òkè Àrò, ẹyẹ àti ayé àti ẹni cultism wọn kì í já ní houses ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn. Wọ́n lè nìkan lọ bèèrè ńbẹ̀ nínú àdúgbò tiwa. Àwọn frat wọn kì í bára wọn jà. Wọ́n á lè sọ tá a bá ń jà fún national àbí governor fẹ́ wá sádùúgbò, fẹ́ fún wa lówó, ká máa bára wa jà. But nípa frat level, a kì í bára wa jà níbẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ní.
Ká tó lọ síbi tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀.
N tó ń sọ ní fún wa ń sìn ni pé o ò gbẹ̀mí èèyàn rí.
Ìgbẹ̀mí èèyàn.
Hmm?
Ìgbẹ̀mí èèyàn.
Ṣùgbọ́n pé ká ṣáàyàn ládàá, ká ṣèyàn léṣe, ìyẹn ti lọ dáadáa.
Ní kò mí ń ṣe oníjàgídíjàgan bẹ́ẹ̀ náà, mo níṣẹ́ ọwọ́, mo ní chairman ni mí. Bẹ́ẹ̀ nínú àlàyé mi náà ni.
Chairman kí ni ẹ?
Chairman onímárúwá.
Onímọ́tò, Onímárúwá.
Márúwá rótò òun ni mo.
Ok, now já lọ síbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ báyìí.
Á dà fún
Báwo ló ṣe pa ẹni tó kù yìí?
Ní ijọ́ tí àwọn ọmọ yẹn, wọ́n jẹ́ àwọn ọmọ kéékèèké náà tó jẹ́ pé wọ́n belong náà sí ẹgbẹ́ ẹ̀yẹ. Kò ń ṣe year yìí ló ti dá carnival yẹn lẹ̀ tó ti máa ń ṣe carnival yẹn. Ó wá di.
Kí ló kọ carnival yẹn?
Òkè Àró Youth Carnival, iwájú bank.
Òkè Àró Youth Carnival.
Iwájú bank.
Níwájú bank.
Iwájú bank. Wọ́n Wọ́n ní local bank kan bẹ̀, wọ́n wá fi fúnra wọn ní Òkè Àró Youth Carnival, iwájú bank.
Iwájú bank ní Gíwá Òkè Àró.
Làwọn ọmọ Làwọn ọmọ yẹn máa ń pè.
Ọdọọdún lẹ máa ń ṣe?
Bẹ́ẹ̀.
Àwọn wo ló máa ń organize ẹ̀?
Àwọn ọmọ tó organize yẹn jẹ́ nǹkan náà, ọmọ tó yẹ pé àwọn náà billion tó yẹ pé ẹyẹ náà ni wọn tó ṣe ara wọn jọ nínú àdúgbò.
Àwọn ọmọ ẹgbẹ́ tiẹ̀ náà lẹ́jọ́ wà nù kíní ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀. Kò ń ṣe ẹgbẹ́ mi ló ń ṣe carnival yẹn lọ́jọ́ yẹn. Àwọn ọmọ ẹgbẹ́ tó àwọn ọmọ yẹn jẹ́ junior sí wa nínú frat tí à ń ṣe. A jọ wà níbi gamble night frat, a jọ wà níbi gamble night carnival yẹn ní ìjọ yẹn náà ni. Ó lọ wọ́rọ́wọ́, anybody ta tẹ́tẹ́, anybody mọtí, anybody get out lọ́lẹ̀. Ìgbà tó wá dijọ́ carnival gbọ̀ngàn, gamble night yẹn máa ń ṣe mọ́jú, wọ́n máa ń ta tẹ́tẹ́, carnival náà máa ń ṣe mọ́jú. Ìgbà tó wá dijọ́ carnival yẹn, ibi tí mo jókòó sí pẹ̀lú àwọn squad mi.
Àwọn àgbààgbà ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àgbààgbà ẹyẹ, àbí?
Bẹ́ẹ̀ ni. Ọmọ kan lára àwọn tó jẹ́ yahoo, tó jẹ́ pé ẹyẹ náà ni, òun ló wá pè mí níbi tí mo jókòó sí pé, "Ah, blood tonic aláì, ọmọ kan ó yin knockout banger tó máa ń dún gbà òun yẹn sí òun ní ara." Wọ́n fẹ́ lọ caution ọmọ tí ó yin banger yẹn. Ìgbà tí máa dìde sí òkè, tí máa súnmọ́ ọmọ yẹn pé àṣọlẹ̀ ẹ ò pé ní ṣọlẹ̀ ẹ dàrú ni, ní time yẹn náà lórí ilẹ̀ àtọ́lọ́run náà ló mú another banger míì jáde.
Ó tún mú banger míì jáde.
Bẹ́ẹ̀ ni.
Ó tún yìn.
Ó tún yìn. Wọ́n á wò pé àṣọlẹ̀ ò pé ni.
Gbogbo tá à ń sọ yìí, ṣé ìgbà Christmas ni àbí ìgbà New Year?
A ti ṣe Christmas tán, ó fẹ́ wọnú New Year.
New Year ń bọ̀ ni.
Bẹ́ẹ̀.
Ìyẹn ti bọ́ sí bí on 27, 28.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ìjọ yẹn bọ́ sí Saturday mọ́júmọ́ Sunday, abẹ́ à ń wo New Year lẹ́ọ̀kan wà. Saturday mọ́júmọ́ Sunday ní ìjọ yẹn bọ́ sí. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ pé ìgbà tí mo déwájú ọmọ yẹn tó blow banger, another banger.
Tó tún yin banger míì.
Èmi ó wá ní lára àwọn ọmọ, nítorí mo jẹ́ number two nínú ẹgbẹ́ wa, èmi kọ́ ni máa tọ́jú àwọn nǹkan tó ń jẹ́ bí ohun olóró ta lè tó bá di wàhálà àbí a fẹ́ Bí àwọn Ìbọn.
Bí àwọn òògùn olóró báwo? Ìbọn. Àti àwọn àdá, àwọn nǹkan ọjà olóró bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But ìwọ níbọn tiẹ̀ personally tó ń lò?
Mi ní, ẹgbẹ́ náà ló máa ń ra àwọn ìbọn yẹn fún. Tó wá ní pesh wípé ibi tí gbogbo yín ti ń ṣe meeting, ẹgbẹ́ náà ló máa dáwó ra àwọn nǹkan yẹn. Bí mo ṣe wá dìde tọ́mọ yẹn ṣe wá yin another, ṣé kí n máa bọ́rọ̀ mi lọ?
Máa sọ̀rọ̀ ẹ lọ.
Bí mo ṣe wá dìde tọ́mọ yẹn yin another banger sí ibi tí a wà yẹn, ọmọ tí ó gbé ìbọn dání ní àárín wa yẹn, wọ́n á náwó sí lọ́kàn pa wọ́n á bí ìjáyà lórí ilẹ̀ àtọlọ́run àti ìbẹ̀rù lèmi ní pé kí n fi yin kíní yẹn, ìbọn yẹn sókè níwájú ẹ̀ pé à sórí ẹ dàrú, ṣé o mọ ẹni tó wà ní iwájú ẹ̀ ni?
Ìbọn.
Àwọn tó wá ń yin banger tí mò ń bá wí gan kọ́kọ́ ni ìbọn wá lọ bà. Ó wá tó bí èèyàn tó wà níbi kẹfà àbí keje tí ọwọ́ ìbọn yẹn lọ mú. Ó jẹ́ ọmọ kékeré.
Ọmọ tó yin banger yẹn ni wọ́n fẹ́ yìnbọn fún?
Mi ì yìnbọn fún un, fẹ́ àzìn pé bí ìdẹ́rùbà ipa sórí òkè ni bí nǹkan ṣe gbà.
Ṣé ìbọn náà fi máa ń báyàn wí ni?
Kò ṣe ìbọn.
Hmm?
Kò ṣe ìbọn.
Ìgbà tó mọ yin banger lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, ká tẹ̀ nígbàgbọ́ pé òfin gan ò fààyè gbà pé èèyàn á yin banger anyhow káàkiri ní ọjọ́ ọdún. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ní àwọn ètò lára àwọn ètò ìjọba náà tí wọ́n máa ń ṣe tẹ́ pé wọ́n máa ń ṣe ayẹyẹ ọdún tó kálukú mọ̀ ṣe dọ́wọ́ ìdùnnú, tí wọ́n máa ń pè ní ṣe fireworks àbí fire force ló máa ń pè ní fireworks, wọ́n máa ń yin banger ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n à ń yin banger, banger lọmọ yìn, kí ló jẹ́ pé ìbọn ni ìwọ lọ yọ?
Ọmọ tí yóò yin banger yẹn kọ́ ni, ẹ má ṣe Yorùbá mi, ọmọ yẹn kọ́ ni ìbọn gbà.
Mo mọ nǹkan tá à ń sọ, ó ní wípé ọmọ tí o fẹ́ yìnbọn fún
Ọ̀tọ̀ ló fẹ́ fi dẹ́rù bà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ bí ọmọ ẹni tó lọ bà. Èmi wá ń béèrè pé kátẹ̀wá nígbàgbọ́ pé ọmọ yin banger, òun tíra àti bá a wí, ó sì lọ́mọ yìí náà, ẹgbẹ́ kan náà lẹ́jọ́ wà, ẹjọ́ ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kátẹ̀wá nígbàgbọ́ pé tẹ̀wá yin banger náà, ṣé ìbọn ló yẹ kí ìwọ tó lọ yọ pé o fẹ́ fi bá èèyàn wí? Àti pé nígbà tí ń ṣe carnival, kí lẹ̀ fìbọn ṣe ń bẹ̀?
Nǹkan tí kò ń ṣe pé bóyá pé tá bá ṣẹ̀ṣẹ̀ ṣe carnival, Yàtọ̀ sí èmi tí yàtọ̀ sí àwọn ẹgbẹ́ wa tó gbébọn wá bẹ̀, àìmọye àwọn ọmọ ló máa mú àdá dání, wọ́n máa mú àáké dání. Ní ìjọ́ yẹn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tí ìbọn yẹn bọ ọmọ yẹn lórí, ẹsẹ̀kẹsẹ̀ làwọn ọmọ yẹn náà ti kóra wọn jọ, tó ti lọ lé daddy mi, tó ti lọ sùn lé daddy mi, tó ti ṣá gbogbo mọ́ṣáláṣí ní ìṣàkúṣà.
Wọ́n ṣá kí ní ìṣàkúṣà?
Mọ́ṣáláṣí Wọ́n bà mọ́ṣáláṣí jẹ́, wọ́n sùn lé
Wọ́n bà mọ́ṣáláṣí jẹ́.
Ṣé Mùsùlùmí ni yín ni?
daddy. Bẹ́ẹ̀.
Ok.
Àwọn ọlọ́pàá station yẹn ni ẹ̀gbọ́n mi pè tó lọ rescue daddy mi. Bẹ́ẹ̀ kó tó di pọ́n mú èmi dé láti Ìkòròdú ìjọ́ yẹn, wọ́n ti ti daddy mi mọ́nú cell. Bẹ́ẹ̀ bọ́ ṣe.
Iṣẹ́ wo gangan lẹ̀yin ń ṣe?
Iṣẹ́ bíríkìlà ni mo kọ́.
Ok.
Now, ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn carnival tí wọ́n máa ń ṣe káàkiri yẹn, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń kóbọn lọ síbẹ̀ nìyẹn, tí ìbọn máa ń wà, tádàá máa ń wà? Torí sọ́lẹ̀ kan wípé níbi carnival yẹn, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní àdá, ni wọ́n ní ohun ìjà olóró lóríṣiríṣi tí wọ́n ní.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká wá nígbàgbọ́ pé gbogbo carnival tí ẹ bá organize, ẹ máa ń kóbọn, kó àdá, kó nǹkan ìjà olóró lọ?
Kò rí bẹ́ẹ̀ o. Carnival gangan tí àwa ta jẹ́ bí elders tí wọ́n bá ta bá host, àwa náà ní tí àwa náà máa host táwọn ọmọ yẹn bá ṣe tiwọn tán, bí on the first by bí January 5, January 10. Àwọn security ọlọ́pàá wọ́n máa ń dúró, wọ́n máa ṣe. Àwọn ò dẹ̀ kí ń ṣe carnival tiwa ní mọ́jú nítorí àwọn irú nǹkan báyìí náà.
Kí lẹ gbé ìbọn lọ ṣe níbi carnival yẹn? Ìwọ gẹ́gẹ́ bí number two.
Number two. Àjàfún mi. Mi lè ibi tí
Àwọn tí wọ́n àwọn ẹni tó gbébọn lọ síbẹ̀, àwọn kan máa ní olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa. Nígbà tí ẹ̀ ń ṣe carnival, a nígbàgbọ́ pé ṣe ló yẹ kó jẹ́ ohun tí a fi ń dọ́wọ́ ìdùnnú pé ọdún bá ní láyé, àjọ̀dún orí kádó ló yẹ kí ó jẹ́. Ní èròǹgbà ọkàn yín láti ilẹ̀ náà, kí lẹ gbébọn lọ ṣe nínú carnival? Kó tó di pé ìwọ lọ gbébọn, òun ni ó fẹ́ fi dẹ́rù ba ọmọ tó yin báńgà.
Òun ni mo
Ṣé kò sí ọ̀nà míì tẹ́ rò pé orú ọ̀hún bẹ̀ ẹni bàbá wí àbí sọ pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́ ju pé káyín ikú agbébọn kálá fẹ́ fìbọn dẹ́rù bà kó tó di pé ìbọn lọ pa ẹlòmíì?
Àdàfún yìí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀nà pọ̀ láti lè fi dẹ́rù bà wọ́n. Tó bá parí party, àbí kí àwọn ọmọ ẹ̀, àwọn amẹ̀wá mi kán grab ẹ̀, kán bùsùn, kán wọ kúrò ní ibi tó wà yẹn. Ìdẹ́rùbà tèmi fẹ́ fi dìdẹ́rùbà ni pé àṣé movement ìgbà tèmi wá ń bá ẹ sọ̀rọ̀ náà ló yẹ kó tó wá yin báńgà sí mi ní ara ní pé à ẹ̀yin ọmọ yìí kò dẹ̀ sí kí n má sí bẹ́ẹ̀, kó jẹ́ pé bí ẹni tó jẹ́ bí number one mi náà ni ó wà bẹ́ẹ̀, àbọ̀ wọn bí àwọn olóyè náà kò sí tí wọ́n bá jókòó sí ní territory yẹn, ẹni tó máa gbé bí àwọn oògùn olóró, àwọn ìjà, àwọn nǹkan bí olóró wá yẹn, ó lè má sùn mọ́, ó lè má jókòó sí table ibi táwa bá jókòó sí.
Ó gbọ́dọ̀ wà ńbẹ̀.
But á wà ní ní around ibẹ̀.
Ó gbọ́dọ̀ wà ní Nǹkan tí mo fẹ́ clear nìyẹn pé tẹ́ bá ń ṣe àjọyọ̀ bẹ́ẹ̀ yẹn, dandan dandan ni pé ẹ gbọ́dọ̀ gbé nǹkan ìjà olóró lọ síbẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ẹ̀ ń ṣe.
Bó ṣe
Náà sìn, ọmọ tí ìbọn bà yẹn, ṣé bẹ́ẹ̀ ló kú sí?
Ibẹ̀ ló kú sí o.
Ìgbà tọ́mọ yẹn kú, kí ló kọ́kọ́ wà lọ́kàn ẹ̀?
Ah, ìgbà tọ́mọ yẹn kú, nítorí tí mo ṣe Ọkùnrin.
Ọmọ yẹn ọkùnrin àbóbìnrin?
Tí mo ṣe gbé ẹnu ìbọn yẹn sí òkè báyìí, mi ò mọ̀ bóyá ó tiẹ̀ ti ọwọ́ mi àbí nǹkan. Tí mo ṣáà wo ọ̀kan yẹn tán ní, ah, ìbọn ti bà, ó ti kú. Ara ògiri báyìí ni ọmọ yẹn wà. Mo ṣáà rí pé ó rọra ń lọlẹ̀ láti ara ògiri tí ó rọra ń lọlẹ̀. Ah, apá mi jábọ́. Ìgbà tápá mi máa jábọ́, ọmọ tó gbé ẹrù wá fún mi yẹn, ó gba ẹrù yẹn ní, ó gba ìbọn yẹn dání lọ́wọ́ mi. Ọmọ yẹn pariwo, "Ah, aláyẹ ti yìnbọn fún yàn, aláyẹ ti yìnbọn fún yàn." Based on say pé àwọn ọmọ yẹn, ìjayà wà ní gbogbo àwọn ọmọ kéékèèké yẹn, ìjayà wà ní ara wọn tẹ́lẹ̀, wọn ò lè kú gìrì sáré láti bù mí so níbẹ̀ yẹn. But ìgbà tí ó máa fi tó bí 5 minutes àbí nǹkan tí ẹlòmíì, ẹ̀mọ́ tí wọ́n bá dúró síbẹ̀ náà ni gbogbo wọn náà èrò kò lè máa sáré wọ̀ kan pé, "Ah, ẹ súnmọ́, ẹ ṣá ẹ." But èmi ti fi gbogbo bẹ̀rẹ̀ lẹ̀ fún bíi 5 minutes.
Wọ́n ti move ń tẹ̀.
Mo wà ládùúgbò yẹn náà, but mo ti kúrò ní around ibi tí scene yẹn ti ṣẹlẹ̀. But ìgbà tí wọ́n máa wò pé aláyé dà, aláyé dà, aláyé dà, tí wọ́n rí aláyé lọ kóra wọn jọ. Wọ́n gbé ọmọ yẹn sórí ọ̀kadà bẹ́ẹ̀, wọ́n gba ilé daddy mi lọ bẹ́ẹ̀.
Sọmọ yẹn, ó mọ ọmọ yẹn?
Mi ò mọ ọmọ yẹn rí.
Ṣé náà porúkọ ọmọ yẹn?
Wọ́n ṣẹ̀ṣẹ̀, àwọn brother ẹ̀ Tá jọ lọ school kékeré lọ́sẹ̀ wà ní àṣé mo mọ ẹni ìgbà báyìí nìkan bá máa Ó dàbí wọ́n ní Sodiq àbí.
Kí orúkọ ẹ̀? Sodiq.
Bẹ́ẹ̀.
Òun ò ṣẹgbẹ́ ń tiẹ̀. O ò lè sọ.
Mi ì lè sọ.
Torí kò ṣe ẹ̀wọ̀n ẹgbẹ́ ẹ̀yẹ.
Ẹ mo ṣe ọmọ ẹgbẹ́ yẹn.
Níbo ló wá sá lọ?
Mo wá lọ sí Ìkòròdú nídàájí yẹn. Ìgbà tí mo wà ní Ìkòròdú, èsì sọ pé bóyá pé first time tó bá yẹ pé mo ti ń fìbọn pààyàn náà, àwọn ọlọ́pàá tó wá mú mi, wọ́n á ti mú mi ti pẹ́ lórí nǹkan bẹ́ẹ̀. DPO ní nọ́mbà mi lọ́wọ́, SO ní nọ́mbà mi lọ́wọ́. Nọ́mbà tí mo fún SO ní SO track tó fi wá bá mi bẹ́ẹ̀.
Tó fi wá mú ẹ ní Jáde fi ẹlẹ̀ iṣẹ́ ọlọ́pàá nìyẹn, ká má máa túdi bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ìwádìí tó fi máa ń tẹ̀lẹ̀ múyẹ́ láti mú àfúrásì ọ̀daràn tó bá fẹ́ farasin, ká má lọ síbẹ̀.
ibẹ̀ yẹn.
Now, à ń ṣẹgbẹ́ òkùnkùn, à ń gbébọn káàkiri, à ń hùwà kò tọ́ láwùjọ. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ tó ló ti pé 39 years àbí, ṣé n tó dáa ni? Ṣé o ti jèrè tó pọ̀ nípa àṣẹgbẹ́ òkùnkùn, à ń hùwà ìpáǹle at the age of 39 years? Sọ àwọn àṣepẹ́yìn tó ti àṣẹ nínú àwọn nǹkan yẹn, sọ díẹ̀ fún wa ń bẹ̀.
Mi achieve kankan bẹ́ẹ̀ bí òun ṣe lórí iṣẹ́ tí mo ṣe. Mo ṣiṣẹ́ bíríkìlà, mo ṣiṣẹ́ union, mo fi nílé lórí.
Kò ṣe ẹgbẹ́ òkùnkùn yẹn ló jẹ́ kó nílé lórí, àbí ẹgbẹ́ òkùnkùn yẹn ló ràn ẹ́ lọ́wọ́ tó fi gba iṣẹ́ tó ń ṣe?
Ẹgbẹ́ òkùnkùn ràn mí lọ́wọ́ láti iṣẹ́ bí òun ṣe pé ẹgbẹ́ òkùnkùn, ìdí tí mo fi wà nínú wọn, tí mo fi join wọn gbà yẹn, wọ́n máa ń pé tó bá ráìdì èèyàn, wọ́n máa ń gbéra wọn jà. Èmi kẹ̀rẹ̀ gbogbo time ìgbà yẹn, mò ń jà fún àwọn bíi pé bí bá yẹn dé òkè nínú àwọn national yẹn. Mo wá wò pé Bẹ́ẹ̀ ni.
So nǹkan tó fi ṣe ẹgbẹ́ òkùnkùn nìyẹn. Ṣá ẹgbẹ́ òkùnkùn yẹn sì wọ́n ti wá ràn ẹ́ lọ́wọ́ gan-an nídìí iṣẹ́ national báyìí?
Wọ́n ràn mí lọ́wọ́ gan di national. Bí ó ṣe pé àwọn náà tí ó bá jẹ́ pé wọ́n ní governor ń bọ̀ níbì kan, àwọn àtàjẹ́ ń jẹun. Tà mọ̀ pé à ìgbà governor yẹn ni.
Yá sọ báyìí, ká má fa ọ̀rọ̀ lọ, ká má bọ̀ kúrọ̀ lórí ẹgbẹ́ òkùnkùn.
Bẹ́ẹ̀.
Ṣé ó pè ẹ́ àbí kò pè ẹ́?
Kò pé mi o, nítorí tó bá pé mi ni kò ní sún mi wá síbi tí mo wà yìí.
Kí ló fẹ́ sọ fún àwọn ẹgbẹ́ tó kù àbí àwọn tó ṣì ń gbèrò láti ṣe ẹgbẹ́ òkùnkùn?
Mo iye èrò ọkàn tèmi, mi mọ èrò ọkàn ẹlòmíì. Ẹlòmíì ó lè jẹ́ pé wọ́n jọ mú wa wá síbí, kó náà máa fi nǹkan báyìí lẹ̀ kó dé ta kó lọ. Ẹni kálukú ló mọ̀. But èrò ọkàn tèmi, èròǹgbà tèmi, mo níyàwó, mo lọ́mọ, mo ní gbogbo ẹ̀, mo ní nǹkan, mo ní ilé tí mo kọ́ bí mo jẹ́ ọmọ kékeré. But tí n bá rí ojú rere àti àánú àwọn ìjọba gbà, mo fi ṣe ìlérí pé tó bá mú mi fún irú nǹkan báyìí, òfin, ìyà tó bá tọ́ gẹ́gẹ́ òun ni kó fi jẹ mí, àti wípé tó bá tún mú mi fún nǹkan báyìí, kó gba ẹ̀mí mi.
Ṣó ṣeé ṣe kéèyàn kúrò nínú ẹgbẹ́ yẹn?
Ó ṣeé ṣe kéèyàn kúrò nínú ẹgbẹ́ yẹn.
Ó sì rìn.
Ah ah. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe.
Ṣùgbọ́n àwọn tẹ́yìn náà ti lé ẹ ti bá fà á kiri nǹkan, ṣé wọ́n jẹ́ kéèyàn rí mọ́ mẹ́?
Òun náà ni mo sọ Is a soldier forever.
Sọ pé once a soldier.
Àwọn tí ẹ ti bá fà á tó yẹ pé bóyá pé àwọn ará ẹ náà ti lọ ṣá àwọn yẹn náà pa àbí nǹkan kékeré tó ti, nítorí tí cultism tó bá ń jà, o ò lè sọ pé ò ṣe cultism mọ́ níbi kò dé iwájú bẹ́ẹ̀ kò ní à mo ti fi cultism lẹ̀ o. Once a soldier tẹ̀sán ẹ̀, is a soldier forever. But wọ́n máa ń tún ṣe nídàkejì, nítorí tó bá jáde síta tó lọ sọ́nà near police station tó wà ní environment yín, bóyá nínú ìkíra yín ni o, tán kí ẹ bẹ́ẹ̀ tó dà wọ́n lóhùn, wọ́n á wí pé à kí ló ń ṣe bọ̀bọ́ ẹ̀ tó lọ make statement pé à ó ṣe nǹkan tọ́mọ kan bá fẹ́ sáré jà tó sáré make report instead tó máa fi bá jà, tó sáré pẹ̀lú ọlọ́pàá síbẹ̀ tó ti sáré mu. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa jẹ́ kí wọ́n máa mọ̀ pé ó dàbí pé lè
Wọ́n mọ̀ pé kò sí bẹ̀ wọ́n. Ohun tèmi sọ ni pé àwọn tí ẹ ti lọ ṣe léṣe bá fa tó ti kú tó kí nìkan, ṣé àwọn position yẹn, ṣé wọ́n á wò pé ẹni ẹ̀ kú ṣe mọ́, ṣé wọ́n á fojú rẹ̀ wò yàn?
Kò sí ojú rere kankan tó fẹ́ fi wò yàn bí òun ṣe pé ìwọ ló máa mọ bó ṣe fẹ́ rìnrìn.
Ìyẹn ló máa mú wíyà àbí? Ní àkótán Ara, kí ni o fẹ́ látọ̀dọ̀ ìjọba àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ báyìí?
Ìrìn ìgbésí ayé ẹ̀. Ah, tó bá lè fi ojú rere wò mí o, tí n bá lè bá àánú Ọlọ́run pàdé lórí eléyìí, tó bá tún mú mi wá fún nǹkan báyìí, mo gba àwọn ìjọba láàyè bí wọ́n ṣe bí tó bá jẹ́ pé mo tún gbẹ̀mí èèyàn ni, kán gbẹ̀mí mi, kán má gbẹ̀jẹ̀ lẹ́nu mi. Bẹ́ẹ̀ tí màá ṣe irú nǹkan báyìí mo ti bá dé ta, kí n bá àánú pàdé.
Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Mutiu Azeez.
Aka?
Blood Tonic.
Blood Tonic.
Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín hàn fún ìròyìn tẹ́ ẹ ti gbọ́ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá.